Kò ń ṣe ọ̀rọ̀ ìjà ló yẹ kí n gbé jáde nínú rọ́mọ̀dọ́nà. Wọ́n ní ẹkún òun ló máa ń fa ikún. Àwọn ọmọ Èkó dẹ̀ máa ń pòwe kan pé jẹ́jẹ́ mi mò ń lọ mi, jẹ́jẹ́ mi, jẹ́jẹ́ mi. Tọ́wọ́ ọmọ Èkó kì í fa wàhálà. Tọ́wọ́ bá bú wa, àní fèsì. Àwọn ọmọ Èkó máa ń dòdò pé jẹ́jẹ́ wa là ń lọ o, jẹ́jẹ́ wa là ń ṣe kí ni òun la lọ tiwa. Téèyàn ò bá dẹ̀ ti bú wa, àní fún lésì, àní fa wàhálà pẹ̀lú ẹ̀, especially inú oṣù lámúlá náà, inú oṣù rọ́mọ̀dọ́ náà ta wà, tí gbogbo àwọn èèyàn ń wá ìkẹ́ Ọlọ́run, tó ń wá ìyọ́nú Ọlọ́run. Ọmọdé wá ìyọ́nú Ọlọ́run, àgbàlagbà wá ìyọ́nú Ọlọ́run. Mi mọ kíní kíní mo tẹ̀ tí ò fi dúró. Tọmọdé wá ìyọ́nú Ọlọ́run, tágbàlagbà wá ìyọ́nú Ọlọ́run, ọkùnrin wá ìyọ́nú Ọlọ́run, obìnrin wá ìyọ́nú Ọlọ́run. Kí wá ló dé? Kí ló dé? Kí ló dé tó jẹ́ pé bí ìjà bí ìjà ẹ tẹ́sù bá ti gba ẹlòmíì mú, torí pé ṣùgbọ́n òun mú yẹn, àwa máa fi ilẹ̀, àní jẹ́ kó kórí burúkú tiẹ̀, àní jẹ́ kó kànrọ̀ wá. Ṣùgbọ́n tá a bá wá ń, àwọn Yorùbá tó máa ń pòwe kan pé tẹ́ bá fi wèrè lẹ̀ kó sì kú ìyá ẹ̀, ó lè sùn jẹ. Òun ló máa bí pé tí ẹlòmíì bá ń ṣe èrè, no matter bọ́rọ̀ bá ṣe lè wò kó rí káwa ní rọ́mọdọ́ náà, ẹ fún lésì. Jẹ́jẹ́ mi mò ń ṣayé mi, mi ò bu anybody. Àwọn àgbàlagbà tó bá wa wí, wọ́n dì mí mú lọ́wọ́ pé ẹ Abbas Saheed, ó tó jogun omi, jogun omi. Tèmi ò dẹ̀ lóhùn ológun omi o, kò lóhùn òjogun omi o. Jogun omi, jogun omi tèmi, mi ní mi ò ní kógun má mi o. Mo ṣe jẹ́jẹ́. Àwọn tó bá mi sọ̀rọ̀ pé ó ti tó, ìjà tó ń jà yìí tó, má jà, má fa wàhálà. Mo ní mo ti gbọ́, mo dẹ̀ káwọ́ sókè, mo ní mi ò fa wàhálà mọ́. Tó ọ̀bá tí wàá bá mi, tó ọ̀bá tí wàá bú mi, èmi gan ò ní dọ́dọ̀ wọn, mi ní dọ́dọ̀ wọn láéláé. Ṣùgbọ́n bó ṣe wá bá wa sọ̀rọ̀ tó láti jọjọ́ yìí, bó ṣe bá wa sọ̀rọ̀, ẹ máa rí pé mo káwọ́ kò, mi ò sọ̀rọ̀. Gbogbo àwọn ẹni tó tún wà pẹ̀lú mi náà, mo tún fi kò di gbogbo wọn mú lọ́wọ́. Mo bẹ̀ wọ́n pé kó ṣe kí ni, kó ṣe sùúrù, kó má fa wàhálà, kọjá fi wọ́n lẹ̀, ẹja gbọ́rọ̀ sáwọn àgbàlagbà lẹ́nu. Ọ̀pọ̀ bá ṣe wá ń gbìyànjú àti ṣerú ẹ̀, àwọn èèyàn wa yìí, àwọn yìí ń dún dùn bẹ́ẹ̀ pé àwọn ní nǹkan kan tó ju àtọ, àwọn nágbára kan tó ń gun àwọn, àbí nǹkan kan wà táwọn ní téèyàn kan ò ní, tá a lè mọ̀ pé atẹ́gùn lásán ni wọ́n, atẹ́gùn. Èmi ò dẹ̀ lésì fọ̀ fún wọn. Gbogbo bá ṣe ń bèbú, tó ń bèbú, tó ń bèbú, mo ti ní mi ní fún wọn lésì. Ṣùgbọ́n mo fẹ́ ju last one nílẹ̀ fún agbamùnáfìkì babasọ̀bẹ́sẹ̀lú tìlú Ọ̀yọ́, torí pé ó ti ń ṣe kínní láti jọjọ́ yìí. Mo ń dákẹ́, ó ń pariwo, ó ń wí wòròwòrò ẹ̀, mo ń dákẹ́, mi ò fèsì. Gbogbo bó ṣe ń ṣe jàtìjàtì ẹ̀, mi ò fún lésì. Mo ń ṣe bẹ́ẹ̀ pé mi ò rí ọ̀dẹ̀ bí ìyá ẹ̀ rí, ìyá ẹ̀ tóbi ọ̀bìrì ọ̀fun ò lè fi rúlu gbá fún lọ́dọ̀ tèmi o. Tó bá ní dákẹ́ fún, mo dákẹ́ fún. Ó bá ní ó ń sáká, ṣé wọ́n gan ọ̀sáká gbàtà fẹ́ mú ẹ lọ́jọ́ kìíní àná ní sọ́ńtù, ó pariwo ta, ó pariwo, ó wá pè mí ló ń sáká. Ìwọ ò ṣe dúró kó máa gbọ́ ọmọ awọ ẹ lọ lọ́jọ́ kìíní àná sọ́sọ́gbó, wọ́n pè mí lọ sàkàṣẹ́ bó ń pariwo ní abadan abadan Tó ń sunkún lórí àbí ìbọn tí ń sunkún lórí íńtánẹ́ẹ̀tì, ó nílò ó kọ́ máa ṣe kíní kan, òun á pè ọ̀kan ló ń sága. Kí ni ìyàtọ̀ nínú èmi àti ẹ̀? Ìwọ fẹ́ jẹ́ kó mú ẹ, ṣé mi ni màá fa àtìmílẹ̀ kọ́ mẹ́mi? Ibẹ̀ kọ́ ni mò ń lọ. Ibi tí mò ń lọ ni pé gbogbo wa la mọ̀ tó ṣẹlẹ̀ láàrin àgbà mùnáfìkì àti òun àtàlájà Kaola tí gbogbo ẹbọdì rẹ́rìn tó ń lọ. Báwo ló ṣe di tèmi? Báwo ló ṣe jẹ́ ti tèmi? Ṣé èmi ni mo lọ kọ èmi ṣebí wọ ìgbà àgbà mùnáfìkì? Ẹ̀yin èèyàn ẹ̀ mọ̀ tó ṣẹlẹ̀ ẹ pé mi ò fẹ́ dá sọ́rọ̀ yìí, ní kò kàn mí, torí pé ó ń jó mi mọ́, ó ń jó mi mọ́, ó ń jó mi mọ́ ni mo ṣe fẹ́ fún ẹ ní èsì. Mo dẹ̀ fún ẹ ní last warning. Àgbà mùnáfìkì, tó bá bí yàlájà ẹ, yàlájà ẹ, mo sọ, táwọn èèyàn bá bẹ́ẹ̀ fèsì, mi ní dá wọn lóhùn. Táwọn èèyàn bá bẹ́ẹ̀ fèsì, mi ní dá wọn lóhùn. Ìwọ gangan, tó bá bí yàlájà ẹ, yàlájà ẹ, mo sọ o, àgbà mùnáfìkì, tó bá bí yàlájà ẹ dá to repeat àwọn word tó ń lo yẹ pẹ̀lú mi. Yàlájà ẹ ni mo sọ o, àgbà mùnáfìkì, ẹ bá sọ bẹ́ẹ̀ ṣe lù, tó bá bí yàlájà ẹ rè, repeat yẹ. Word burúkú tó ń lò fún mi yẹn, trip kò tó lè, tó bá bí yàlájà ẹ, repeat yẹ. Tó bá bí dá, repeat yẹ. Mọ̀ pé jẹ́jẹ́ mi mo dúró, mi ìdọ́jú ẹ̀, mi ò wá bẹ́ anybody, mi ò dẹ̀ bú anybody, mo ń lọ mi jẹ́jẹ́. Ìwọ àti ìyá yìí, Alájà Kaola, Alájà Kaola wà bá ẹ, ìwọ náà ló lọ kọ kinní kan, ló lọ gbé direct complaint lé ìyá yẹn lórí láti Ìlọrin, tó dẹ̀ lo àdírẹ́sì aládírẹ́sì. Ẹ tó lọ àdírẹ́sì go mọ́, according to what I heard, according to tí mo gbọ́, ẹ tó lọ àdírẹ́sì go mọ́, má àdírẹ́sì òun ló lò tó lọ àdírẹ́sì. Ṣé wọ́n ń gbé bá òun gbé lọ́rin ni tó kọ direct complaint lé orí yìí oníyà? Jẹ́ èmi ò bẹ́ẹ̀ fa wàhálà, mi ò dẹ̀ fẹ́, mi ò fẹ́ wàhálà kankan. Má jomi mọ́nú ọ̀rọ̀. Ẹ tó dá wàhálà yẹn lẹ́rẹ̀, ìwọ àtẹ̀yàn jọ ń jà, mi ò mọ tó jọ pa yín pọ̀ tẹjọ́ ń jà, but nǹkan tí mo mọ̀ pé ó di wàhálà rè látijọ́ tí mo ti tíya Alájà kan láti pé àwọn ò bá mi jà mọ́, àtìgbà yẹn nìṣòro ti dé, ló ti ń ṣe orí burúkú ẹ̀. Ìwọ olórí burúkú àgbàlagbà yìí tó ní ńlá túbọ̀ tán rí. Àtìgbà táwọn ajá kan láti pé àwọn ò bá mi jà mọ́ nínú ti ń bí ẹ. Mi ò dẹ̀ wá bá ẹ, mo ń lọ mi jẹ́jẹ́ mi, mi ò dọ́dú ẹ, mi ò dẹ̀ mí láti dọ́dú ẹ. Fi mí lẹ̀ kí n máa bá tèmi lọ. Mi ò dọ́dú ẹ, mi ò bú ẹ, mi ò sọ̀rọ̀ ẹ, mi ò ṣe kankan. Fi mí lẹ̀ kí n máa bá tèmi lọ. Ó lọ, ìwọ ló lọ kọ kíní lé Alájà Kaola lé lórí nílọrin, tó fẹ́ gba bench warrant kan lọ arrest ìyá yẹn lórí kíní. Alájà Kaola ò tí ì jáde nígbà yẹn o. Ẹ̀yin èèyàn ṣẹ́gbẹ́ o, Alájà Kaola ò tí ì jáde nígbà yẹn o láti wá sọ̀rọ̀ kọ́kọ́ níta o. Bàbá òfò yìí ló kọ́kọ́ ló lọ kọ petition against ìyá yẹn o nílọrin. Nígbà tá Alájà Kaola rí kíní yẹn, Alájà Kaola fi voice out láti Saudi Arabia pé ah, olórí burúkú báyìí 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 ṣe kíní kan against àwọn. Alájà Kaola fi wá ń lé gbogbo wọn, wá fi ń lé gbogbo àwọn nǹkan tó ti ṣe rí, gbogbo àwọn ìwà tó ti wù rí, gbogbo àwọn nǹkan báyìí tó ti ṣe rí. Èmi ò bẹ́ẹ̀ dá sí. Ṣé Alájà Kaola ń bá ẹ fa ọ̀rọ̀ lọ́wọ́? Kí ni tèmi pẹ̀lú gbogbo ọ̀rọ̀ yẹn? Ṣé gbogbo nǹkan tó bá ti ṣẹlẹ̀, èmi ni wọ́n ìtọ́ pé ọmọ máa jà lé mi lórí? O fẹ́ ṣòfò ni, o fẹ́ sọ ibùkún tọmọtọmọ ni. Kí ni tèmi àtẹ́jọ́ tó bá ṣẹlẹ̀? Tó o bá ti fẹ́ kí n máa bẹ́ẹ̀ fi pè lò, fi mí lẹ̀, mi ò tọ́jú ẹ̀. Ìwọ àgbà olórí burúkú, àgbà mọ̀nàfìkì olórí burúkú yẹn ni o. Kò jẹ́ kó rí ẹ pé mi ò tọ́jú ẹ, mò ń lọ mi jẹ́jẹ́ mi. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń sọ orí burúkú yín, mò ń wò yín ràn. Mi ò dá sí, kò kàn mí. Ìwọ àdájá ẹ, ọ̀gá ẹ tó jájá, kò sọ́kàn pẹ̀lú yín. Ẹ bá máa ṣe wọ́n tó pé ẹ kéré sí nǹkan tó wá ẹ̀yin wèrè ká máa fún lẹ́sì. Mo dẹ̀ ń lọ mi jẹ́jẹ́, mi ò tọ́jú yín. Kí ni wàá ní tèmi tó wá ń jó mi mọ́nú ọ̀rọ̀?
Mò ń lọ mi jẹ́jẹ́. Alájà Kaula, ó mú ìwọ lọ́lọ́ kọ kíní against ìyá yẹn. Ìyá yẹn dẹ̀ dìde pé à àwọn ò ní gbà o, ó fẹ́ ní kó arrest àwọn fún kíní. Ohun tí gbogbo ẹ máa fi mọ̀ pé ìwọ gan, ìwọ àgbà mọ̀nàfìkì, ó yẹ kó fura sí ẹ, kí gbogbo mùsùlùmí ilẹ̀ Yorùbá kó fura sí ẹ. Kò yẹ kí èèyàn tó bá já àfa gidi gbà ẹ láyè kó súnmọ́ àwọn ọmọ. Wáyé tó jẹ́ pé tẹ́lifí bá ti ṣẹlẹ̀, ó yẹ kó fura sí ìsìláàmù ẹ. Ìsìláàmù ẹ gan òdúró dédé. Ẹ̀yin ẹlẹ́bùn, ẹ gbà mí o, ẹ̀yin ẹlẹ́bùn, ẹ má bọ̀ o. Ó tún wá pa ẹrọ mọ́ mi. Ò ní látúbọ̀ tán rí fún tó sọ yẹn. Máa fi pè bẹ́ẹ̀ lónìí o. Ó dẹ̀ máa mú ẹ fura sí àwọn tí mo ṣépè fún. Ṣépè yẹn ò mú ọ, àfi tó bá ṣe pé tó bá jáwọ́ kò lọ́rọ̀ mi. Tó bá jáwọ́, tó yẹn ń ṣe orí burúkú pẹ̀lú mi, gbogbo èpè tí bá fún ẹ pátá, kò sí kan tó máa tà sí ẹ. Arómáyé òṣì ọlọ́wà tún jẹ́ sí ẹ. Ọmọ pé òun rìn, gbogbo aṣọ ń pọ́nmọ́ ẹ lọ́rùn, ó mọ̀ pàṣọ ti ń pọ́nmọ́ ẹ lọ́rùn, ó mọ̀ pé ó sì ti Ọlọ́run ti dòṣì sí ẹ. Orí ẹ ti dàrú, ó mọ tó ṣe. Ó wá ń parọ́ mẹ́mi pé èmi lèmi lọ challenge gbogbo ẹ̀yin ayé, gbogbo ẹ̀yin mùsùlùmí. Ṣé mi ni mo lọ challenge àwọn ẹlẹ́bọ, àbáwọn ẹlẹ́bọ náà challenge mi pé tó bá dẹ́ lójú pé Kùránì yẹn ń ṣiṣẹ́ dáadáa, a challenge ẹ? Kò dẹ́ ṣèmi náà challenge, gbogbo mùsùlùmí ayé náà challenge. Tí ò bá yẹ pé wọ́n ya olórí burúkú, ìwọ olórí burúkú àgbà mùnáfìkì, bàbá sọ̀bẹ́ ṣe lu bàbá presidency, ẹni òfò, ẹni àdánù. Gbogbo mùsùlùmí ayé náà challenge wọn. Tó bá jẹ́ pé Kùránì yìí yẹn dá yín lójú, tó dá ẹ lójú pé Kùránì yìí yẹn ó wà effective, bọ́ síta. Wọ́n challenge Kùránì ní, kò ń ṣèmi náà challenge. Bọ́ síta, kò wá fi Kùránì yìí yẹn kò wá bú àwọn òòṣà àwọn. Tí nǹkan ò bá ṣẹlẹ̀ sí àwọn, máa gba Islam. Ṣebí tó ṣẹlẹ̀ ní, olórí burúkú èrè. Ṣebí tó ṣẹlẹ̀ nìyẹn. Wọ́n ní tí nǹkan ò bá ṣẹlẹ̀ sí ẹ, èmi náà bá wí o, kó tó péjọ 7, àwọn máa gbà Islam. Ṣebí tó ṣẹlẹ̀ nìyẹn. Ò ní látúbọ̀tán rẹ̀. Ó dẹ̀ tó ń parọ́ mọ́ mi pé èmi ni mo lọ bú wọn. Mo wá ní pé nǹkan kò lè ṣẹlẹ̀ sí mi kó tó péjọ 7. Wáyé tó parọ́ mọ́ mi, tó ń parọ́ tí mi ò sọ? Ṣe báwọn ẹlẹ́bọ ló challenge mi? Gbogbo ayé lórí, gbogbo ayé lórí kìíní yẹn náà. Wáyé tó wá parọ́ mọ́ mi? Ó fẹ́ ṣòfò ni. Ò ní jèrè, ò ní jèrè tọmọtọmọ. Àdàbí tó wá jẹ́ pé tó ń sọ pa mi bó ṣe rí nìyẹn. Màmá ṣépè fún ẹ, màmá fi pè bẹ́ẹ̀ lónìí, á dẹ̀ máa ìtì ẹ̀ ìkọ̀kan níta sí ẹ pé bá ṣe fún ẹ. Àfi tó bá fi mí lọ́rùn lẹ̀ jẹ́jẹ́ mi kí n máa lọ tèmi. Mi ò dọ́dọ̀ ẹ̀ náà. Ṣé mo dọ́dọ̀ ẹ̀ ni? Ṣé mo bẹ́ẹ̀ wí ni? Mi ò mọ̀ ń pa àjà tó ń ṣẹlẹ̀. Ó dẹ̀ ń tó mọ́ mi pé àtìgbàdẹ́ ti parí ìjà, kí lórúkọ ẹ̀, ọmọkùnrin kíní kan láyé láyé ẹ̀, àgbàmọ̀nàfìkì, láyé láyé ẹ̀, tó bá bí ìyá ẹ̀ rẹ̀. Mo tún rìpíìtì ẹ̀, tútù kíní yẹn wí. Tájà bá sọ̀rọ̀, mi ní dá lóhùn. Tórógbò bá sọ̀rọ̀, mi ní dá lóhùn. Ọ̀gá ẹ̀, táwọn ọ̀gá ẹ̀ bá sọ̀rọ̀, mi ní dá wọn lóhùn. Ìwọ gangan, tó bá bí ìyá ẹ̀ rẹ̀, mo rìpíìtì ẹ̀. Mo pinnu rọ́mọdé ọlọ́la wa. Mi ò débi ọ̀rọ̀ ẹ̀ o. Mo ń lọ mi jẹ́jẹ́, mo ń tí ọmọ mi jẹ́, mo ń bẹ́ wí o. Ìwọ bàbá ṣọ̀bẹ̀ ṣèlú yẹn, tó bá bí ìyá tó bí ẹ, ìyá tó bí ẹ, tó bá bí re, rìpíìtì gbogbo máa jó mi mọ́nú ọ̀rọ̀. Tí n bá máa bẹ́ ṣiṣẹ́ wà ẹ̀ padà, kò pè mí bastard. Tí n bá máa fún ẹ ní èsì tó kí tó kí sórí gbogbo èyí tí àwọn èèyàn ń pariwo pé wọ́n ló ládìí o, wọ́n ló ṣe kíní kan o, gbogbo proof tó wà lọ́wọ́ mi, tí o bá ń gbọ́n ta, inú ìyá ò ní dùn. Ṣe ti gbọ́? Ṣèbí nítorí pé kọ́ má bàa tú ẹ láṣìírí ló ṣe bẹ́ẹ̀ lọ bá ajá. Proof tó wà lọ́wọ́ mi nípa àwọn obìnrin rẹpẹtẹ àti gbogbo òṣì tó ṣe fà pẹ̀lú àwọn èèyàn, ó wà lọ́wọ́ mi. Tó bá ara àwọn kan tó wà lọ́wọ́ mi, inú ìyá ẹ̀ ò ní dùn. Ṣó ti gbọ́? Inú ìyá ẹ̀ kò ní dùn. Wọ́n bá bí ìyá ẹ̀ rè, ìyá ẹ̀, ìwọ bọ̀bọ̀ sọ̀bẹ̀ṣẹ̀lú Ìbàdàn ẹ̀, Ọ̀yọ́ yẹn, tó bá bí ìyá ẹ̀, ìyá ẹ̀ pé mo ń tẹ̀sán mọ́, tó bá bí ìyá ẹ̀ rè, continue láti máa fún mi lésì, láti máa bá mi. Mi ò wá bá ẹ o. Gbogbo ẹ̀yin ẹ pé mo dákẹ́ fún mi, ò dọ́dọ̀ ẹ o. Bọ̀ tó bá bí ìyá ẹ̀ rè, ìyá ẹ̀ tó bí ẹ, tó bá bí rè, máa fún mi lésì, tún dá mi lóhùn, tún máa dárúkọ mi, tún máa jẹ mọ́sà mi létí. Èmi ò ní jẹ mọ́sà mi létí, màá máa bẹ́ ṣiṣẹ́ wà ẹ̀ ní ò ní láìkẹ́ Mọ̀ pé mo ti abọ́sẹ̀ ẹ̀ létí báyìí ni. Mi ò tọ́jú ẹ, mò ń lọ mi jẹ́jẹ́ mi, mi ò tiẹ̀ rí tiẹ̀ rò. Kí ló dé? Kí ló dé tó ń ṣe wọ́nrọ̀wọ́nrọ̀? Gbogbo àwọn èèyàn náà ń wù ẹ́ láwọ̀ sunkún, ìwọ ń wo ẹ láwọ̀ rẹ́rìn, ìwọ àtàwọn wèrè tẹ́jọ́ wà. Ó rí pé sì ló ń ṣe, ó rí pé gbèsè ayé ẹ̀ ti dojúrú, ó rí pé àṣírí ẹ̀ ti tú, gbogbo èèyàn ti mọ̀ pé mọ̀nàfìkì ni ẹ́ káàkiri gbogbo ayé. Gbogbo ayé ti rí pé sì ló ń ṣe náà. Ṣé mo dọ́dún ẹ ni? Mi ò dọ́dún ẹ. Gbogbo èèyàn ti rí pé lórí ibú ni ẹ́, òun ṣe ní àìjírí, òun ṣe ní àìjíkò. Kí ló kún ẹ pẹ̀lú mi? Mo ń lọ mi jẹ́jẹ́ mi, mi ò dádú ẹ, mi ò dárúkọ ẹ, mi ò tiẹ̀ rí ti yín rò. Mo ṣe business tèmi jẹ́jẹ́ mi. Kí wàá ní tèmi tẹ débi pé o wá ń jó gbogbo àwọn orí burúkú tó ń ṣe, o dẹ̀ ń jó mọ́ mi? Kí ló dé? Kí ni mo ṣe fún ẹ náà? Be careful. Last one ni mo fún ẹ yìí, but mo ti throw challenge. Tó bá wá bí ìyá ẹ rẹ sẹ, ìwọ ni kò wá proof pé wọ́n bí ìyá ẹ rẹ, kò wá ṣe wọ́n wọ̀n again, wà wá máa ṣe bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ. Má fi mí sínú ọ̀rọ̀ o. Tó bá bí ìyá ẹ rẹ, èmi ni kò fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Tó bá fi mí sínú ọ̀rọ̀, mo lè má ráyè láti gbọ́. Ṣé ti gbọ́? Wàá bẹ̀rẹ̀ pé bí a mọ̀ fọ́ fún ìyá ẹ̀, wàá mọ̀ pé mi ò fọ́. Ṣé ti gbọ́? Mi ò sá fún ìyá ẹ̀ o. Ọjọ́ ní pé kọ́ àwa méjèèjì, gbogbo àwọn ìwà àwọn fídíò míì tẹ́ pé inú ilé ẹ̀ mo ti ṣe, tó lè jẹ́ pé wọ́n ló kọ́ mi láti máa bú àwọn ẹlẹ́ni. Àbọ̀gbàgbé pé wọ́n ló kọ́ mi. Wọ́n mọ̀ pé o lọ sí ìwọ tó lọ sí Ìlọrin, tó lọ ṣe direct complaint lórí Alhaja Kaola. Ìtumọ̀ direct complaint tó máa ń ṣe ńlọrin yẹn ni pé kán gbé onítọ̀hún, tó bá kọ́kọ́ mú onítọ̀hún yẹn ná, wọ́n ò ní píìtì onítọ̀hún, wọ́n lè kọ́kọ́ lọ jàjù sínú ẹ̀wọ̀n náà. Wọ́n á kọ́kọ́ lọ jàjù sínú ẹ̀wọ̀n náà kó tó gbọ́ di ẹjọ́. Kí ìwọ olórí burúkú yìí kó wá ṣe irú ẹ̀ fúnrú Alhaja Kaola nínú nílẹ̀ Yorùbá. Ṣé àwọn èèyàn mọ orí burúkú tí bàbá òfò yìí ń ṣe? Kọ́ múrú Alhaja Kaola kọ́kọ́ lọ tì wọ́n mọ́lé. Adájọ́ yẹn lẹ́sẹ̀ pé ó di next 2 months kóhun tó gbọ́, kóhun tó bẹ̀rẹ̀ ẹjọ́, kóhun tó kọ́kọ́ lọ gbé wọn wá next 2 months. Nítorí orí burúkú bàbá yìí ṣe nìyẹn fúnrú Alhaja Kaola. Irú tó ń plan lórí tèmi náà nìyẹn. Nítorí orí burúkú yìí ṣe nìyẹn. Òun apẹ̀rẹ̀ lẹ́yàn, ó ń ṣèyàn Ọlọ́run olórí búwèrè. Àdírẹ́sì tó dẹ̀ lò, àdírẹ́sì tó lò nílọrin, ṣé bẹ́ẹ̀ ló ń gbé? Àdírẹ́sì tó lò ń lọrin, ṣé bẹ́ẹ̀ ló ń gbé? Bàbá òfò, ṣáàdírẹ́sì ẹni, ṣáàdírẹ́sì ẹni. Olórí burúkú tí wọ́n ń pe gbogbo àwọn ẹlẹ́bọ, ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ̀yin Christian, ẹ máa bọ̀ o. Kò sí tó kàn ẹ̀yin ẹlẹ́bọ nú ọ̀rọ̀ tiwa, ẹ má dá sí i. Olórí burúkú ni bàbá yìí, olórí burúkú ara yín ni bàbá yìí. Tí ò bá ṣara yín ni, kí ló ń pè yín fún? Kí ló ń pè wọ́n fún? Kí ló ń pè wọ́n fún tó ò bá ṣara wọn? Bàbá òfò, kí ló ń pè wọ́n fún tó ò bá ṣara wọn? Kí ló ń pè wọ́n fún? Ṣara wọn ní ìṣẹ́jọ́ wa ni. Tí nǹkan bá ṣẹlẹ̀, gbogbo ẹ̀yin mùsùlùmí, ẹ gbà mí o, nǹkan bá dé bá mi o. Ò rí mùsùlùmí pè mọ́, ẹlẹ́bọ ló ń pè. Ò rí mùsùlùmí pè mọ́, Christian ló ń pè kó wá gbèjà ẹ̀. Ò ní látúbọ̀tán rẹ̀, ayé ẹ̀ máa bàjẹ́ ni. Ọlọ́run ò ní fèrè fún ẹ. Àlùbáríkà lanu oṣù rọ́mọ̀dọ́rọ̀ táwa yìí. Ọlọ́run ò bá mi dójú tì ẹ́ láyé àtọ̀run. Ìdójútì tó ríru ẹ̀ ṣé ìdójútì kan ní kí ọlọ́ṣẹ́ wọn o. Ìdójútì tó máa bá ẹ, o ò ní rí ìyọnu Ọlọ́run tó máa fi já ẹ láyé látàyè ìbáyìí, ìyẹpẹrẹ máa bá ẹ láyé àtúbẹ̀ lọ́run. Àlùbáríkà pé orí burúkú tó ń da Ìsìláàmù rú ni. Olórí burúkú ni wọ́n bàbá òfò yìí, wọ́n bàbá àdánù yìí, ó ń da Ìsìláàmù rú ni. Ó dẹ̀ nù wá peace fún Islam. Ẹni òfò, ẹni àdánù ni ẹ. Gbogbo àwọn èèyàn ṣe pé àpíìsì o, peace o fún Islam o. Olórí burúkú ara ẹ, ó dẹ̀ ń dá wàhálà lẹ́nu Islam. Àwọn olórí burúkú èèyàn nìkan ni ò ní rí pé olórí ibú ni ẹ. Olórí burúkú èèyàn nìkan ni ò ní rí pé ní òfò ni ẹ, ẹni àdánù. Ìwọ gbọ́dọ̀ ló dá wàhálà lẹ́nu Islam náà. Ó fún Islam ní peace. Wọ bàbá òfò yìí, ó fún Islam ní peace.
Ó fún Islam ní sinmi. Ìjà, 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 ó nígbà, ó nígbà. Kí wàá lọ bá bọ̀ mbẹ́? Kí ló bá bọ̀ mbẹ́? Olórí burúkú, kí ló bá bọ̀ mbẹ́? Ọ̀pọ̀ gbogbo yamayama wọ́nranwọ̀nran tó ń ṣe, kí ló rí mú bọ̀ mbẹ́? Bàbá òfò, àgbà mùnáfìkì gbogbo ilẹ̀ Yorùbá, kí ló rí mú bọ̀ mbẹ́? Ẹ̀yin ẹlẹ́bọ, olórí burúkú yìí ń gbé yín mọ́ra ni o. Olórí burúkú ẹlẹ́bọ yìí, ẹ̀yin ẹlẹ́bọ, olórí burúkú bàbá sọ̀bẹ̀sẹ̀lú yìí ń gbé yín mọ́ra ni o, láti wọ yín mọ́ra pé kíní kan, kí ló ń gbé ẹlẹ́bọ mọ́ra fún lórí ọ̀rọ̀ wa? Wọ́n ń parọ́ pé unity ló ń wá. Unity ní ẹni tí ò fẹ́ unity yẹn náà ló ń dá wa lálẹ́. Ò ní jèrè tọmọtọmọ. Ta ni ò wá unity? Ta ni ò wá unity? Kùránì ẹ pé ẹlẹ́bọ pé kẹjọ unite, àbí àdìsí ẹ tó ń kà ó sọ pé wà tẹ́lẹ́bọ o, kẹjọ unite lórí ẹ̀sìn. Ọmọ pé wọ ìwọ olórí burúkú tó yọ olórí burúkú dé, o lè ṣe pé ẹbọ ọdún ìṣẹ̀ṣe o lè lọ bẹ, o lè lọ nà, ìwọ tó lè lọ, o lè lọ báwo, o lè lọ. Wàá máa wà burúkú lábẹ́, wàá máa wà burúkú lábẹ́, wàá máa wá ìwà burúkú, wàá máa wú lábẹ́, wàá máa pariwo, hey, kíní kan o, ah, unity ni o, unity ni o, ní unity sọnù, unity òfò, èèyàn rọ́dọ̀rọ̀dọ̀, bàbá òfò. Àwọn èèyàn ti mọ̀ ẹ́ pé lórí ibú ni ẹ́. Mò ń challenge yàrá ìyá ẹ̀, tó bá bí ìyá ẹ̀ rẹ, mo tuntun wí, ìyá ẹ̀ tó bí ẹ, tó bá bí re bọ́tà kó lo slogan tó lò fún mi yẹn, àbí kó tún kó sáà máa jẹ́ mọ́sàmì létí, wàá rẹ́ sì máa fún ìyá ẹ̀, wàá rẹ́ ti ara ẹ̀. Bí ìyá ẹ̀ tó bí ẹ̀ ò ṣe nífẹ̀ẹ́, máa jẹ́ gbogbo ayé mọ̀ pé lórí bu ọmọ ni ẹ̀. Ó kò dàgbà òní làákàyè lórí afọ́fúngbẹ́mu ni ẹ̀. Jẹ́jẹ́ mi mò ń lọ mi, mi ò tọ́jú ẹ̀, mi ò bú ẹ̀, mò ń lọ mi, ò ń bú mi lájọjọ́, mò ń wẹ̀ pé wọ bàbá yìí. Ṣé ọ̀pọ̀ àwọn àgbàlagbà ti pè wá, wọ́n ti ní àgbọ̀dọ̀ ọ, mi gbọ́dọ̀ fún yín lésì, ẹ̀yin lè gbọ́dọ̀, ẹ gbọ́dọ̀ farabalẹ̀. Kí ló ń ṣe ẹ́? O wá fún Ìsìlámù ní sinmi, ó mọ̀ pé ó jẹ́ o. Ṣé èmi ẹ wá jẹ́ afọ́fun gbé mu? Ṣé mo wá jẹ́ mugun ni? Sọ gbé mi wá tọ́ Nàìjíríà ni? Àbúrò pé bóyá mo wá láti Mushin Olóṣà, ẹ̀yin ara Mushin, ẹ má bínú. Sọ pé mo wá láti ìlú wo náà, ìlú wo náà Malaysia ló rò pé mo wá lọ́dọ̀ àwọn afá Ibrahim Malaysia ni. Jẹ́ kí n ló bá ẹ̀yin ará Nàìjíríà, má bínú. Sọ pé Malaysia mo ti wá ni, tó ń fẹ́ràn wàhálà, tó yẹ pé peace, ó fẹ́ràn peace. Sọ pé mo ti wá, àbí Saudi Arabia ló rò pé mo wá tó fẹ́ràn peace? Ṣé ìlú àwọn ẹ̀ ló rò pé mo ti wá? Nàìjíríà, Lagos Island, conk Lagosian ní mí. Ìlú tá a máa ti ń fa wàhálà, tí ẹ pé láàárọ̀ wa, ọ̀sán wa, igbóná fi mú ìlú tèmi lẹ́kọ̀ọ́. Ṣùgbọ́n wọ́n ní pé òwúrọ̀ ọlọ́jọ́ wọ́n náà mú náà fi mú fẹ̀, igbó làá fi mú lágara wò. Ṣùgbọ́n ní wòlò Scott, igbó náà fi mú bẹ̀ ládùúgbò tèmi. Wàhálà tiẹ̀ ni kò kàn mí. Àdúgbò tèmi, igbó náà fi mú bẹ̀. Gbogbo òkè àárín gbogbo ẹ̀ wà á fi ń ṣe fàájì, ara ẹ̀ fi ń fa wàhálà ni. Ibẹ̀ dẹ̀ mo dàgbà sí. Ṣùgbọ́n torí ẹ̀, wàhálà rọ èmi lọ́rùn nínú blood mi, ó ń lọ, ó ń flow nu blood mi bíi ó ń ṣe. Anabi Muhammad sallallahu alayhi wa sallam, ó ní àṣàìtọ́n yẹ́jẹ̀rì ń dáàmú bani Ádámù. Anabi sọ pé àṣàìtọ́n ni o, ó máa ń lọ nu ẹ̀jẹ̀ ọmọ Ádámù ni. Sórí ìjọ̀gbọ́n flow nu blood mi ní sọ ti gbọ́. Bàbá sọ̀bẹ ṣe lu olórí burúkú, ìjọ̀gbọ́n ó flow nu blood mi. Gbogbo tó ń pariwo ha kíníkan kíníkan, ẹ̀mí ìyá ò gbé wàhálà tèmi o. Wọ́n ní ṣe sùúrù fún ẹni o, wọ́n ní ṣe sùúrù ni o fún ẹ àti fún gbogbo tẹ̀sán wọn wọ̀rọ̀ sọ́tí bọ́. Ìjọ̀gbọ́n flow nu blood mi ni o. Ṣó ń gbọ́? Ó ń lọ báyìí, ó ń lọ báyìí, ó ń lọ. Mọ̀ ń bọ̀. Ní ìgbà tí mò ń kó bọ̀ àwọn àfẹ́ ẹlẹ́bọ̀ tí mo wà nù ilé ẹ̀, ṣe bó ń support mi, mo lè ka iye àwọn àfa tó jẹ́ pé tá a bá lọ wo date yẹn, inú ilé ẹ̀ ni mo wà. Ṣé o support mi? Ó kún mi lọ́wọ́. Ṣé o mọ̀ pé syndicate làwọn méjèèjì? Àbájá ló ṣe lù sọ pé syndicate mi ló jẹ́, in crime, partner in crime lájọ jẹ́ síra wa. Ṣèbí inú ẹ, ṣèbí tó rí pé mo kò bọ̀ àwọn àfa yẹn ló ṣe mú mi lọ́rẹ̀. Èmi kọ́ ni mo wá bá olórí burúkú ẹni òfò, ẹni àdánù ẹ̀. Ìwọ ló wá bá mi náà, ìwọ ló wá bá mi, ìwọ ló pé fóònù mi, ìwọ ló wá nọ́mbà mi rí pé o fẹ́ máa bá mi ṣe. Ìwọ ló pè mí náà, mi wá bá ẹ, mi ìwọ bọ́ lórí burúkú ẹ.
Kí lélẹ́yìí wí ìsìn máa ń bà. Ìwọ ló wá bá mi, ìwọ gangan ló wá bá mi, ló pe fóònù mi, ló dẹ̀ ló fẹ́ máa bá mi ṣe. Ìdí tó dẹ̀ fi ṣe bẹ́ẹ̀ ni pé káṣírí ẹ má bàa tú ta, torí gbogbo àwọn àṣírí ẹ tó ti gbé wá kó má bàa tú ta ló ṣe wá. Ó dẹ̀ wá scale mi ni, ó fẹ́ fi wọn bí mo ṣe rí. Ìgbà tó wọ̀n mí wò lójú ara ẹni, wọ́n wọ̀n mí wò. Ok, tó bá wà náà wọ̀n mí wò ńgbà yẹn, nígbà yẹn nínú brain yẹn pé orí mi wọ̀n, ìgbà yẹn yàtọ̀ sí sìn. Saheed 2000 and 2020, 2019 lójú tiẹ̀, 2019, 18, 9 àbí 18, 19, 20, 21 títí dìsìn, e don different o, ó yàtọ̀. Saheed Shittu gbà yẹn òun kọ́ lélẹ̀. Táwọn èèyàn bá wá bá mi sọ̀rọ̀, àwọn ṣèkì wà múrọ́nà ẹlẹ́yà, kí irun wọn máa bá mi sọ̀rọ̀ pé ah, kí n fìjọ̀gbọ́n lẹ̀, kí n má fa wàhálà, kí n má ṣe báyìí, kọ́ wá bá mi sọ̀rọ̀, kí wọ́n á ní àmútigbọ́ mi ì fa wàhálà mọ́. Kí dẹ̀ ló bi ó ní à ó ń bú àwọn àfáà yín, ìyálàyà ẹ̀ ò ní jèrè. Ṣèbí inú àwọn àfáà tí mò ń sọ fún pé ohun tó ń sọ yìí ò da, ṣèbá ara wọn ló bọ̀tà yìí. Lára àwọn àfáà tí mo sọ pé ohun tó ń sọ ò da, Sheikh wa Labibu Lágbàjì, wọ́n dẹ̀ bọ́ta pé òdúró ló ń sọ. Sheikh wa Sulaimon Faruku, ohun tí mò ń sọ pé wọ́n ṣe pé kàkẹ́yìn sọ lọ́hùn, kàbá rówó tọ́ka wa kọjú sọ lọ́hùn, wọ́n dẹ̀ ní téèyàn bá jẹ́yàn kò lè jẹ́yàn. Gbogbo tí mo sọ ń pa wọn ṣọ́ọ̀tì wa kò jẹ́ǹtà orí pé orí aláya òpè. Iṣẹ́ wo ni wọ́n ṣe fún Islam? Iṣẹ́ wo ni wọ́n ṣe fún Islam? Ara àwọn iṣẹ́ ara àṣeyọrí tí mo ṣe nìyẹn nínú Islam. Àṣeyọrí iṣẹ́ tí mo ṣe nìyẹn. Olórí burúkú ara gbogbo yín ṣe gbogbo yín gbọ̀ngbà yẹn, ọ̀rọ̀ gidi lẹ pé ò ní jèrè tọmọtọmọ. Ṣe báwọn gidi ni gbogbo yín pè nígbà tí mo jáde ní gbogbo wọn tó rí pé n táwọn sọ yìí ò dáa. Àbọ̀mọ̀ ni ó rí pé mo ṣàṣeyọrí. Tí bá dé ọ̀dọ̀ àwọn àfáà tí mo dárúkọ yẹn lénìí lénìí, wọ́n máa ń respect mi pé ah, ọmọkùnrin yẹn ọmọ dáadáa ni. Ó ra burú, ó kọ̀ fáwọn pákà àwọn máa ṣàbùrú. Wọ́n rí ìwọ bíi mọ̀nàfíkì ni. Ó mọ̀ pé mọ̀nàfíkì náà rí ojú mọ̀nàfíkì náà fi ń wẹ̀ pé lórí burúkú mọ̀nàfíkì ó ti ẹ má jẹ́ olówó sọ́dọ̀ yìí o. Ọmọ kan tó máa ń wí nìyẹn. Ṣé o mọ̀ pé ó mọ̀ pé ojú mọ̀nàfíkì náà fi ń wẹ̀ tó bá rí ẹ? Ṣé o mọ̀ pé ojú mọ̀nàfíkì náà fi ń wẹ̀ tó bá rí ẹ? Wọn ní olórí burúkú yẹn, ẹ má jọ wá sọ́dọ̀ yẹn, ẹ má jọ wá o, torí pé ìwọ máa ń bẹ̀bẹ̀. Àmọ́ àwọn àáfàá tó máa ń pe fóònù wọn pé tó bá fẹ́ lọ sóde, bí irú àwọn àáfàá Fúlàní tó máa ń pè wọ́n tẹ́tẹ́lẹ̀ pẹ́ jọ, tó bá láwọn òde ńlá ńlá kọ́ máa invite ẹ. Fálànà tún láyé alálẹ̀ sí bíi olórí burúkú ààrẹ sóòkè sọ fún wọn pé tó bá lóde kan invite ẹ, kí wọn náà máa tẹ̀lé wọn, kán fi mọ̀ ẹ́ pé wọn náà wà ń gbòòrò, ó wà láyé. Èmi kọjá ẹni tó ń gbòdì lọ, kí ló kèmí? Èmi lọ, èmi ajíganu ló pè mí ni. Ṣòro pé mi máa ń ganu kiri ni nígbà tó gbóyin lọ ganu lọ́dọ̀ Alhaji wa Saheed lọ́jọ́ kìíní ọ̀nà àbọ̀fọ̀ ìjọ tí gbogbo yín lọ ganu, wọ́n sọ fún yín pé mi wá ganu, ó ráwọn dájọ́ lọ́bẹ̀ ni, ó ráwọn èèyàn ńlá ńlá dájọ́ lọ́bẹ̀. Ó rò pé bóyá bíi sẹ́ẹ̀tì ẹ ló pè mí, wọ́n á fi gbogbo yín sí, wọ́n dẹ̀ mérò tọ̀. Ó mọ ibi tó fi mí sí, ó rí ibi tí mi ò jókòó sí, ó rí ibi tí wọ́n ń ṣe mí tì. Ṣòro pé bí ara yín ló pè mí yìí, sẹ́ẹ̀tì ló pè mí àti ẹ̀. Gbàgbé pé ẹ náà kéwu wèrè kan tó ń ké kéwu tó fi sórí burúkú ìyẹn ló ké gbégbégbé kéwu ẹsẹ̀ gbẹ. Èmi àti ẹ̀ òsínú sẹ́ẹ̀tì nínú ilé ayé yìí, gbàgbé ẹ̀. Ìwọ ni wọ́n ń ṣàlẹ̀ jẹ́ kiri tó máa ń lọ bá alágbájá ee kọ́ bá lè mú ẹ. Kí lọ́kàn mi pẹ̀lú pé èmi ò lọ báyọ̀ pọ̀kọ́ mọ̀ mi. Àwọn èèyàn gidi náà mọ àwa, àwọn ò tẹ́ bọ́tì pa afẹ́ mọ̀yàn, àwọn èèyàn náà fẹ́ mọ̀ wá. Torí ẹ̀ ti bá lọ sóde, èmi ò ya fọ́tò. Ibi ìfọ̀ ọ̀dọ̀ Alájú àsáyìndé tí mo lọ ọjọ́ kìíní àná, mi ya fọ́tò, àwọn èèyàn náà yà mí ń bẹ̀, èmi kọ́ mi ya fọ́tò. Gbogbo mi ti máa ń lọ àìmọye àwọn bí èmi orí ẹ̀ ò pé, orí ẹ̀ ò pé. Orí pé ń jọ́ tó ń pariwo láti pẹ́sẹ́ǹsì lọ́tí ní kọ́ mú lẹ́ o, láti pẹ́sẹ́ǹsì ni o. Fálànà tún láyé alálẹ̀ kàsí bíi mo pe presidency kí ìbínú ọlọ́ọ̀ máa bó ní rọ̀ pé sẹ́yìn lẹ́ni kí bàbá olórí burúkú ìdè mọ́lẹ̀ kò ní dá fẹ́ni tó bá parọ́, kí ìbínú ọlọ́ọ̀ bó ní rọ̀. Kí ló kọ̀ wá pẹ̀lú ọ̀rọ̀ yín tẹ́jọ́ ń bára yín fà? Kí ló kọ̀ wá pẹ̀lú ọ̀rọ̀ yín? Ó jókòó ẹ jẹ́jẹ́, jókòó ẹ jẹ́jẹ́, jókòó ẹ jẹ́jẹ́. Mi fẹ́ gbé ẹ débi àwọn kan nú àwọn ọ̀rọ̀ mi ní sọ. Ó fara balẹ̀. Tó bá ń wẹ̀, tó bá gbájà ìdìdí kó máa gbó sókàn mi padà já, kó gbéṣẹ́ fájá kájá máa gbó. Mi ní mi ò fájá lẹ́sì. Ìwọ gọ́gọ́gọ́ tó bá bí ìyá ẹ̀, ìyá ẹ̀ mo sọ, Tó bá ti bí ìyá ẹ̀ rè sọ̀rọ̀, kó bú mi, kó jẹ mọ́sàmí létí, jẹ́ létí wà rí. Mo ń bọ̀. O bá àrùn ajá ẹ̀ dìde kó máa gbó mi ní fún lẹ́sì, ìyẹn kò sọ́kàn bọ̀dá jà ìyẹn kẹ. Ṣùgbọ́n tó bá àrùn ajá dìde kó máa gbó, kò sí tọkàn bọ̀dá ajá mi ní bá yá lẹ́sì. Kí ló kàn bọ̀dá ajá? Ìwọ gángan tó bá ṣe wọ́rọ̀wọ́rọ̀, mo wò pé irú ajá kan ní màmá dá lóhùn, ẹni tí ò dá fún tó ń sunkún kiri. Ẹ ajá tó ń sunkún kiri, ṣé yẹn làwọn yẹn ní màmá fún lẹ́sì tó ti ní ìwé, tó ti ní dààmú lórí ìwé ìgbélú lórí kò wá nínú ìgbé ìwé. Ẹ wo lọ́njà sóríire, èmi Ọlọ́run bá fún mi ní ìsìn ní ẹni wù ẹ̀ mo lè fò lọ. Ọlọ́run ní yá masara lè jí ní wàlẹ̀ ìsìn ní sàtọ́tò antanfusu min akitori samawati wàlẹ̀ àrídì fanfusu látànfusu náà ilà abisulitọ́ọ̀nù. Ọlọ́run ní ẹ̀yà àjọ̀nú àtẹ̀yàn ìní sàtọ́tò antanfusu min akitori samawati wàlẹ̀ àrídì, ẹni tó bá lékè láti máa fi fònú òfurufú sánmọ̀ àbí tó máa fi máa rìn lórí ilẹ̀, Ọlọ́run ní fanfusu, Ọlọ́run ní ẹ fò. Tó bá yẹ pé o ní nǹkan tó lè máa fi rìn lórí ilẹ̀, Ọlọ́run ní mo yọ̀ǹda ẹ̀ fún ẹ. Ọlọ́run ní látàfùsùnà ilà abisulitọ́ọ̀nù, o ò ní lè máa fò káàkiri o àfi tẹ́mi Ọlọ́run bá yọ̀ǹda. Ọlọ́run o, Ọlọ́run tó fún mi ní ìsìn ní láti máa fi fò káàkiri. Ọlọ́run máa ń fún yàn, ó tún máa ń gbà, ó máa ń gbà padà. Ó lè fún ẹ pé mo fún ẹ kínní, á tó gbà. Ọlọ́run o, má gba ìsìn ní tí mo fi ń fò lọ́wọ́ mi, Ọlọ́run, tí mo fi ń fò káàkiri bí ẹyẹ, tí mo fi ń rìn káàkiri. Ọlọ́run jọ̀ọ́ má gbà lọ́wọ́ mi o, má gba ìsìn ní o, má gbà ó mọ tó pọ̀ ìsìn ní, ìsìn ní ó mọ tó pọ̀ ìsìn ní bèlú àwọn ẹjọ́ fásitì àlùwàlà síkiri inkuntum látàlámùn, inkuntum látàlámùn, fásitì àlù alàsíkiri bèlú àwọn ẹni tó bá mọ̀ tí wò bá mọ̀ ìsìn ní ó mọ tó pọ̀ ìsìn ní nítorí pé ó fẹ́ lọ sí kíni, mo ń lọ Canada sí, ẹ bá mi book ticket, mo kọ́kọ́ fẹ́ lọ tó lẹ́mbàsì, kò sí tó jọ. Ìwọ agbámúnáfìkì, èmi ò lẹ́jọ́, bismillah, èmi ò lẹ́jọ́ bẹ́ẹ̀ sọ o, mo ti sọ tèmi fún ẹ. Bọ̀ tó bá bí ìyá ẹ rè, mo tuntun wí, ìyá ẹ tó bí ẹ tó bá bí rè, tún dá mi lóhùn, tún máa bú mi. Mi ò dọ́jú ẹ gbogbo ayé, mi ò dọ́jú ẹ o, ẹ lọ. Mi ò dọ́jú ẹ o, gbogbo ọmọ Nàìjíríà, mi ò dọ́jú ẹ o, mi ò dọ́jú ẹ o, mi ò dọ́jú ẹ o. Òun ló ń bú mi o, ó dẹ̀ lè bú mi, ọ̀gbẹ́nu mi falágbàfọ̀, máa fún ìyá ẹ lẹ́sìn. Sọtí gbọ́, tó bá mọ̀ pé o nífẹ̀ẹ́ ìyá ẹ, tó o fẹ́ fi ìyá ẹ wọlé, wàá máa wá blackmail emotion ẹ, wàá máa blackmail emotion àwọn èèyàn, wàá máa bàjọ́ ọmọlúwàbí wọn jẹ́, wàá máa yẹ bẹ́ẹ̀ pé ibẹ̀ pé wọ́n ló ń ṣe dáadáa. Ọlọ́run tó sọ̀rọ̀ pa olórí burúkú irú yìí wá, àwọn là ń túlẹ̀ ṣe o, àwọn là ń túlẹ̀ ṣe, àwọn là ń túnṣe. Irọ́ ló pa wèrè olórí burúkú, irọ́ ló pa o. Ọ̀rú ẹ lọ́lọ́run, irú ìwà tó ń wù yìí lọ́lọ́run sọnù Kùránì yẹn, lọ́ka fúnra ẹ̀, bàbá òfò, lọ́ka fúnra ẹ̀. Ọlọ́run sọ wa tọ́ba sọ fún ọ pa eléyìí, ẹ má balẹ̀ jẹ́ ẹ ní ọ, àwọn là ń túlẹ̀ ṣe, àwọn gángan ni wọn ò dẹ̀ ní mọ̀ pé olórí burúkú ni ẹ. Ọlọ́run gan àbọ̀mọ̀pọ̀ Ọlọ́run sọ ọ̀rọ̀ ẹnu Kùránì, ìwà tó ń wù yìí, ṣé ọmọ̀pọ̀ Ọlọ́run sọ? Bàbá òfò, ṣé ọmọ̀pọ̀ Ọlọ́run sọ? Ṣé mọ̀ pé mo ò jọ́jú ẹ̀ láti jọ ọjọ́ yìí, òun ló wá, òun ló ń jẹ mọ́sàmí létí tí o. Wàá máa wá ba ìjọmọlúàbí èèyàn jẹ́ láti fi wá public sympathy fún ara ẹ̀. Wàá máa fi wá public sympathy fúnra ẹ̀ lórí kíni? Ìwé èèyàn bálabàlá yìí, èèyàn rádaràda, èèyàn játijàti. Wo tí n bá kó ogun táwọn obìnrin yẹn kó lẹ̀, tí n bá ń pìlì ẹ̀ níta, bàbá òfò, tí n bá ń pìlì ẹ̀ níta fún ẹ, inú ìyá ẹ̀ ò ní dùn. Ṣùgbọ́n inú ìyá ẹ̀ kò ní dùn. Mi ò tiẹ̀ gbọ́dọ̀ tiẹ̀ gbé ìta lásán kí wọ́n gan rí, wàá máa sunkún, wàá máa sun ẹkún ni pé ha, ayé ẹ̀ ló bàjẹ́ tó yìí, ayé ìyá aláìyá ẹ̀ ló bàjẹ́ tó yìí. Àwọn kan send voice message pọ̀ torí pé tí mo send sáwọn àgbàlagbà àfáà mi, wọ́n ní àfáà yìí, èèyàn gbọ́dọ̀ play lẹ́yìn ta o. Tó ń gbọ́ báyìí, wọ́n wò pé ah, ṣé pọ́kùnrin, ṣẹ́kùnrin gan dọ̀tí tó báyìí?
Sọkùnrin dọ̀tí tó báyìí, tábà pílẹ̀ níta, ìtìjú ni fún ìsìlámù. Gbá tó bá pẹ́ torí ìsìlámù ni yóò gbọ́dọ̀ ọkùnrin yóò ṣèyàn gidi o. Ẹfẹ́ sáyé dákun dákun mọ́ sí báwọn. Ọgbàlagbà àwọn àgbọ̀ wọ́n tún bẹ́ẹ̀ bẹ̀bẹ̀ lẹ́yìn ní olórí burúkú ààrẹ ìwọ yìí tí mò ń da fún ọgbà ẹwọ orí burúkú táyé bàbá olórí burúkú ṣe. Ẹ máa gbọ́, ẹgbẹ́ orí burúkú tó ń ṣe, ẹgbẹ́ orí burúkú tó ń ṣe. Ó dẹ̀ wèrè lérè pẹ̀ ẹ̀rá fa ọ̀pọ̀ ẹ̀rá àgbà fa ìwọ àgbà fa ò ní jèrè àgbà fa olórí burúkú àbò olórí burúkú ni ẹ. Tí ò bá pọ́n tì mí lọ fún ẹ ni àtàwọn bàbá tó ń tì mí lọ pé afẹ́sàìdì àwọn òfẹ́ wàhálà, mo kàn já ẹ wọ́n nì ní lélẹ̀ tí mo ṣe fún ẹ tó máa bí ìyá ẹ rè tó wá tó jẹ mọ́sàmì létí. Mo ń respect àwọn àgbàlagbà yẹn pé wọ́n tẹ ó dẹ wàláyì, mo fi Ọlọ́run ọba búra, gbogbo bó ṣe ń ṣe wọ́n yìí bá mi wí àná pé mi ì gbọ́dọ̀ fún ẹ lésì. Mo wá farabalẹ̀ gbọ́n tó tún sùn ló wá bí mi nù pé no, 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 stop it. Tó o bá fẹjọ́ gùn nígbèsí ayé ẹ̀, ọ̀rọ̀ pé ẹ máa gbẹ́jọ́ mi lọ sí UK, tẹ́ ẹ bá lọ UK lọ gbẹ́jọ́ mi lọ bẹ̀, ẹ ní jèrè tọmọtọmọ. Máa gbẹ́jọ́ mi lọ UK, àlùfẹ́jọ́ mi sùn pé ó ń bú wa ní wọn ni ẹ ń bú ẹ pàtó wá bú ẹ ńkọ́, ó dẹ̀ lọ́mú ó mẹ́ tó ń bàjá ó dákọ̀ mọ́. Anyway, mo kàn jí ẹ já ni, tó bá ti bí ẹ dà continue. Mo kí gbogbo ẹ̀yin brothers wa, ẹ̀yin sisters wa, happy Ramadan o. Ọlọ́njọ́ májà ká ṣàìtọ́nù bí olórí burúkú bàbá òfò yìí. Ọlọ́njọ́ májò gbọ́nṣẹ́ wa dànù o. Ọlọ́njọ́ ṣàánú gbogbo wa lápapọ̀. Ọlọ́njọ́ má ṣe ìyọnu sí wa, ìdáwọ́lé gbogbo. Ọlọ́njọ́ má ṣe ìjọ máa yọrí sí dáadáa. Gbogbo ohun tá à ń fẹ́ nu oṣù Ramadan náà yìí, Ọlọ́run o, má ṣe ṣe fún wa. Èyí tá à fẹ́, Ọlọ́run má fi ṣàdánwò. Jẹ́jẹ́ àwọn kan máa pa pé jẹ́jẹ́ lọ́mọ Èkó lọ, jẹ́jẹ́ mi mò ń lọ o. Mi ò ń bí èbú, mi ò ń fa wàhálà, mò ń lọ mi jẹ́jẹ́ ni o. Mi ò dọ́dọ̀ bàbá òfò yìí o. Òun ló dé bíbá yìí ló ń bú mi o. Òun ló dédé bẹ̀rẹ̀ o. Mi ò dọ́dọ̀ ẹ o. Òun lórí burúkú ara ẹ̀ ló dédé bẹ̀rẹ̀, ló bẹ̀rẹ̀ wọ́nranwọ̀nran pẹ̀lú mi o. Nígbà tó dẹ̀ bẹ̀rẹ̀ wọ́nranwọ̀nran, ọ̀dẹ̀ gbẹnu tèmi náà fún alágbàfọ̀. O ò lè máa bú mi kí n dákẹ́, gbàgbé ẹ̀. O ò lè máa ṣe wọ́nranwọ̀nran pẹ̀lú mi kí n dákẹ́ fún ẹ. Ìyẹn nìkan ni mi ní ṣe. Tó bá ń bú mi, mà tó bá ti ní dákẹ́ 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 tí mo ti dákẹ́ dákẹ́, tó bá ti sún ọkàn gidi, ó máa fún ìyá ẹ lẹ́sìn padà ní àbúrò yẹn dàrú ni. Máa fún ẹ lẹ́sìn náà. Mi ní dákẹ́, wàláì, àwọn mi ní dákẹ́ yẹn o. Tó bá ti di pé bóyá o ti ní ṣe sùúrù, ṣe sùúrù, má sọ̀rọ̀, má bu, má fà, má ṣe, tí mò ń dákẹ́, tó tún wá ń continue, tó wá ń ríra ẹbí ẹ pé ó jẹ́ nǹkan, ìwọ tó nítumọ̀ nú ayé táwọn èèyàn mọ̀ pé lórí burúkú ni ẹ, tó wá ń bínú pé àwọn èèyàn mọ̀ ìwọ aláṣọ pípọ́n, aláṣọ pípọ́n, bàbá òfò, táṣọ pọ́n mọ́ ẹ lọ́rùn, tó mọ̀ páṣọ tí ń pọ́n mọ́ ẹ lọ́rùn bí aṣọ ọjọ́ 3 lówó ọjọ́ tí mo pàdé ẹ tí mo rí báyìí, mo pé kí ló ń ṣe lè aṣọ pọ́n mọ́ ẹ lọ́rùn báyìí? Kí ló ń ṣe aṣọ pọ́n mọ́ ẹ lọ́rùn bí oníṣẹ́ báyìí? Ìṣẹ̀dá ló mo wá padà rí pé àdàwọ̀ amúfakiri arómáyé òṣì lọ́lọ́run dẹ̀ sí ọlọ́mọ. Wàláì, jọ tí mo rí táṣọ ò bá pọ́n ọmọ lọ́rùn, Ọlọ́run ò má gba gbogbo iṣẹ́ tí bá ṣe. Aṣọ pọ́n ọmọ lọ́rùn jọ tí mo rí, mo gbà pé kí ló ń ṣe léyìí? Níbo ló ti ń bọ̀ gbogbo aṣọ pọ́n ọmọ ẹ lọ́rùn bí oní ayé ẹ̀ bàjẹ́ ni? Kí n jáde lásán pé kí ni mò ń lọ bì kan, ó kéré jù máa ìdáṣọ bíi méjì nu mọ́tò àbí mẹ́ta tí máa fi sínú mọ́tò, pé ó lè máa rìn lọ kí mo lè bọ́lẹ̀ kí àwọn èèyàn àwọn tó kọ́kọ́ gẹ ọ kí n jọ máa gbọ́ dirty smell inú aṣọ mi lásán, máa bọ̀ máa wọ̀ mí ni pé irọ́ mi láìka aṣọ mi lẹ́fà ẹ̀. Ìwọ wá pẹ̀lẹ́ ní kí ni gbogbo aṣọ wa dọ̀tí mọ́ ẹ lọ́rùn, gbogbo ẹ wá pọ́n mọ́ ẹ lọ́rùn, onírànù aṣọ pọ́n mọ́ ẹ lọ́rùn. Mo wá pé ṣé sọlọ sọlọ bọ̀gún ni abọ́lọ́bọ̀ Ṣàngó àbí kí ló rí burúkú tó ń bá kiri èèyàn rádaràda. Ẹ wo ọlọ́njọ́ máṣá gbàrọ́ ọmọdé ọ̀nà wa. Mi ò fa wàhálà o, òun ló wá bú mi o. Mo dẹ̀ ti kò dẹ̀ ṣe tó bá pẹ́ yọ kan ni mi ní sọ̀rọ̀, tó bá jẹ́ méjì ni mi ní sọ̀rọ̀. Ó ti ń jẹ mọ́sà mi bọ̀, ó ń jẹ́ bọ̀, ó ń jẹ́ bọ̀, ó wá ń jó mi mọ́ case Alájà Kaula, tó dẹ̀ jẹ́ pé wọ́n ló lọ ṣàbòsí Alájà Kaula yẹn, ìwọ ló ń ṣàbòsí ìyá yẹn, ó wá ń jọ mọ́ mi. Be careful. Mo ti fi eléyìí fún yàrá ìyá ẹ létí. Tó bá bí ìyá ẹ rè fún mi létí, tó bá bí ìyá alájà ẹ, mo ń sọ o, tó bá bí re wàá máa gbé sí. Rọmọdọ́nà làwà o. Mi ò dọ́jú ẹ o, jẹ́jẹ́ mi mò ń lọ mi o. Gbogbo ẹ̀yin mùsùlùmí, mi ò dọ́jú ẹ o. Òun ló ń fa wàhálà o.